Excellency o, Excellency wa ti mọ̀ ọlọ́wà pẹ̀lú ojú òní tí ọlọ́wà fún wọn ẹkú sí Ọlọ́run ẹkú ọmọ yẹn sí o Ọlọ́run gẹ́gẹ́ bí ṣe fẹ́ ṣe wàhálà láti wà pẹ̀lú yín pẹ̀lú ọgbọ́n ẹtì wà lókè ẹni wọ́n yẹ ẹ ọlọ́run ní fẹ́ àdúrà.
Ọlọ́jọ́ lọ́n tó mọ̀ wá tó mọ̀ wá tó mọ̀ gbogbo nǹkan pa wá a túbọ̀ máa ṣe àforíjì fún bàbá. Níbi tí wọ́n wà àwa ò mọ̀, Ọlọ́run ló mọ̀. Ọlọ́run àtúbọ̀ ìtúbẹ̀ ṣe bẹ̀ nílẹ̀ rí fún wọn. Nǹkan burúkú kan wà wọn kò lè mọ̀.
Báyìí dé ó ti pọ̀ níjọ́ ìlọ́ta ti gbé information yẹn báyìí àdúrà sáà lọ rẹ̀ èyí nǹkan wọn ta kí ló tán tó dúró sí àdúrà rẹpẹtẹ tí ẹ bá ṣe báyìí nílé Balógun Ọlọ́run lẹ́ ń ṣe fún ìjọba wọn. Torí mo sọ fún ṣe ìyá mi pẹ̀lú àwọn wọ́kàsí yẹn bóyá tí ẹ bá ṣe nǹkan báyìí nílé Balógun bẹ́ẹ̀ tó lọ ṣe nǹkan sí Kaaba ni Kaaba nílé Barisa ibi tí gbogbo ayé mọ̀ pé tí ẹ bá ṣe nǹkan síbẹ̀ ìdí ẹ̀ ṣe fọ́lọ́ yẹn fáàsì ẹ̀sán rẹ̀ ló ń kà ájú sùlẹ̀mọ́nù sàlámù aláìka wọn àfààní mọ́kànlá àléyá ẹ̀rọ mú mi iṣẹ́ ọlọ́wọ́ wọn àkàrà máa ṣáájú ẹ̀dá wọn àwọn Ọlọ́run ẹ ti ga pẹ̀lú ìkọ́nà ẹ̀ tí wọ́n ti láyé. Pàṣẹ kí sùúrù tán ojú àwọn ìtàn mọ́ta lọ kí wọ́n mọ̀ jẹ́ sí àdúrà yìí àkọ́kọ́ sí pàṣẹ kí wọ́n sùúrù tán báyìí àṣàdúrà fún ló pọ̀ rẹpẹtẹ ó pọ̀. Èyí tá tó ga jù náà àdúrà ni pé àpàdà sí àbúrò mẹ́ni ọwọ́ Ọlọ́run ló tọ́ sí láyé bẹ́ẹ̀ bá ti ga láyé tó bá kú àpàdà sí aburú ìgbà mú kéèyàn wálé ni olóògùn Ọlọ́run tẹ̀sí wálé láyé. Olókọ̀ yín náà ni olókọ̀ yín náà ni olókọ̀ yín náà ni àdúrà lásìkò tó pọ̀ Ọlọ́run lọ́kọ̀ tẹ́ ń jẹ́ àsùlẹ̀mọ́ náà.